Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Ètò mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò mí. Èyí tó bá jẹ́ pásìkò tẹ̀yìn wà, ẹ fi síbẹ̀. Mi ò ní gbà wá lásìkò púpọ̀ lónìí. Mi ò lọ́rọ̀ sọ púpọ̀ ju wípé aburú tó ń ṣẹlẹ̀ nílùú yìí nípa tí àwọn Fúlàní ṣe, ó yà mí lẹ́nu wípé yàtọ̀ fún President Tinubu, kí làwọn National Assembly wá ṣe sí i? Ìyàlẹ́nu ló jẹ́ fún mi o wípé àwọn National Assembly wa ò tiẹ̀ ráyè, wọn ò tiẹ̀ rí sọ rárá, kódà wọn ò tiẹ̀ ríro. Budget and budget defence ló kàn wọ́n. Nígi fi allegation pé wọ́n pad budget, ìyẹn fi kàn wọ́n. Àwọn sọ pé àwọn ò pad budget, wọ́n pín owó, gbogbo yẹn ló kàn wọ́n ni wọ́n bá kiri. Ààrẹ nikẹ́ni tó lè dìde tó lè against dastard act tí Fúlàní ń perform, tí Fúlàní jẹnẹtọ tí wọ́n advance débi wípé wọ́n ń béèrè 40 trillion. Gbogbo bọ́jẹ̀tì Nàìjíríà 28 trillion ó ní bọ́jẹ̀tì wa o, 28 trillion, but Fúlàní ń béèrè double of that, almost double. Wọ́n béèrè 40 trillion. Ṣé wọ́n ti colonize Nàìjíríà? Àwa ráwọn National Assembly wa tán lè dìde tí wọ́n lè sọ pé àwọn sọ nǹkan kan sí i. Nàìjíríà dìlú ẹ̀lù jẹ̀jẹ̀, ó dìlú bó o bá ń lọ kó o máa bójú wẹ̀yìn. Ó dilẹ̀ Yorùbá di tó jẹ́ pé kódà Yorùbá ò lè rìn kí wọ́n kí kórí má mì mọ́. Aláwọn senators ilẹ̀ Yorùbá, kò sẹ́nikẹ́ni tó dìde sọ̀rọ̀, kò sẹ́nikẹ́ni tó lè gbèjà wa. Ẹ̀yin ọba wa, ẹ̀yin lẹ fi àwọn ọmọ yìí síbẹ̀, wọ́n sì máa ń gbọ́ràn sẹ́yìn ọba lẹ́nu. Ẹ pè àwọn senator, ẹ pè àwọn rep members yín, ẹ bá wọn sọ̀rọ̀. Kí ni wọ́n ṣe lórí insecurity tó wà ní Nàìjíríà báyìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tó kan àwa? Ẹ wò, owó ni wọ́n ń jà sí o. Ìkan ló accuse wọn yìí, ẹ jẹ́ n fi yẹn wọlé. Ẹgbọ́n tọkùnrin sọ fún wọn.
Maybe I should change this Bible now. I mean, this is
Gentlemen. Mr. President, sitting as chair, distinguished colleagues, thank you, Mr. Chairman, for yielding the floor to me. I thought when the chairman of appropriations spoke, it was as clear as crystals that there was a misunderstanding of the figures. When he came up with the GOEs and all the agencies on first line charge, there is no difference between the figure he reeled out and the figure purported to be padded. I thought with that, that matter would have been rested by Senator Ningi saying that this 3 point something billion, trillion was not part of the budgetary provisions printed out for us. That would have settled this matter.
We are going forth and back on these issues and coming up with issues of the budget and individual issues concerning what came to our various constituencies. If we want to go into those issues, all of us are culpable. Some senators here, so-called senior senators, got 500 million each. I am a ranking senator, I didn't get. Did I go to the press? Most of you got. And yes, if we want to go into those issues, excuse me, if we want to go into those issues, yes. So I think that Senator Ningi, Senator Ningi.
I'm seeing about again. I know I drive from where? Let me change my battery. Maybe I should change this battery now. I mean, this is the stop it, right?
That is my position.
Ṣe rí tó ń jà sí gbogbo tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ìyẹn ò kàn wọ́n. Senator kan gba 500 million, àwọn kan gba 2 billion. Lẹ́ni ìsìn wọn ṣe rí kà pé Akpabio ìyẹn gba 20 billion, 18 point something billion kan, two point something billion kan. Kí ló dé? Owó wa ló kọ̀ wọ́n tí àwọn ń táwọn ń jà sí tiwọn. Ààbò ìlú ò kàn wọ́n rárá, ètò ààbò ìlú kò kàn wọ́n. Fúlàní sọ fún wa pé àwọn táwọn jí gbé o, àwọn ọmọ school 200 plus, 280 something, kí wọ́n lọ wá 40 billion wá, 40 trillion jàre, ₦40 trillion, kí wọ́n dẹ̀ wá 11 Hilux van, kí wọ́n wá wá, kí wọ́n wá 150 ọ̀kadà, motorbikes, kí wọ́n wá 140 Honda, ṣé Honda ni àbí ó dà pé Honda náà ni, Honda motor car, kí wọ́n wá wá fáwọn. Wọ́n fẹ́ gbà yẹn lọ́wọ́ àwọn òbí àwọn ọmọ primary school, secondary school. Gumi wá sọ pé kí wọ́n gbà òun láyè kó lọ negotiate. Ta ni Gumi o? Báwo ti Gumi ṣe jẹ́? Àwọn tó dẹ̀ yẹ kó sọ̀rọ̀, tó yẹ kí wọ́n jà fétò ààbò, ẹ ti rí nǹkan bísí tán ṣe. What concerns them is their own personal welfare. Gbogbo aburú tó ń ṣẹlẹ̀, by now, a normal country, a sane country, wọ́n ti máa ẹ ti máa rí tí oníkálukú ti máa máa bọ́ lọ́tún lọ́sìn. Báwọn military ṣe ń bọ́ ní presidency máa máa bọ́ ní National Assembly máa máa bọ́ wípé sẹ́ there is no room for Fulani to stay, that go they must, bí tó ṣẹlẹ̀ Ghana. But lónìí, n tó yẹ kí National Assembly wá ṣe ọ̀tọ̀, nǹkan ṣe ọ̀tọ̀. Owó ni wọ́n bí sí tí wọ́n jà sí. Ọ̀ṣẹ́ ọ̀mọlẹ̀ ó sòdodo, ó láṣìírí àwọn ti tú, ó láṣọ òbọ̀ ọmọyẹ mọ́ ọmọyẹ ti rìn òwò wọjà. Ẹ̀gbọ́n tó náà sọ.
Mr. Senate President and my colleague senators, I have listened attentively. My name is Adams Aliu Oshiomhole. I represent the great people of Edo North in Edo State. And the only thing that I use to campaign to get to this house is my name, my pedigree, and my integrity.
Some may have gotten here because they had resources. I got here because I had made a name. I came here hoping to build on that name, not to diminish it, not to distort it, and not to do anything that will be unexpected of somebody of my background. Number two, sir, I am a senator of the Federal Republic of Nigeria. I am not a senator of the North, nor am I a senator of the South. I am a Nigeria senator. These rules we agreed on in the first two, three sittings, that we will operate irrespective of accident of birthplace and even the factor of religion or any of those primordial sentiments. Because that is the only way as a privileged Nigerians who sit on this Senate. I don't know anyone here who started his work on the floor of this Senate. We all have our various backgrounds, which our people must have seen and found us worthy of being elected. I want to plead that we must recognize we have the duty to uphold the finest standard of a legislature and defend the integrity of each and every one of us. As I listen to your prayers every day, Mr. Senate President, we talk about showing love to one another, doing those things that will promote the peace, happiness, and unity of our great country. And yet, I am here wondering whether we have exactly come here to do everything that will promote hatred, everything that will promote division, everything that will remind me of my accident or bad play for which I had no vote, I had no contribution. That was the exclusive decision of the God Almighty. It should neither be used to favor me, nor should it be used to disfavor me. So I ask, sir, that after listening to everything, my plea is this. We've already been stripped naked in the market. And closing the door or opening the windows, we cannot now wrap it as if it has not been seen. The minimum requirement is for my brother, who I respect very much on account of being vocal. I like vocal people. He has energy. I don't have enough energy. But I have seen him make very valuable contributions in the past on the floor of the Senate. And I think he can still remedy that, having agreed that some things went wrong. Because the question you have put, Mr. President, is how much, what was the figure in the bill, in the appropriation bill that was approved? And somebody answered 28 billion, trillion. Therefore, any suggestion that it was 25 is simply a lie. The problem of trying to defend one lie is that you have to speak to more lies in order to protect and defend one lie. I think will be Senator Ningi, who I respect a lot, has a duty even to his own children that he will not be the man who will be in the reported in the front pages of newspapers and electronic media all over the world and say something that he found out is not true. There is nothing wrong with making a mistake, but it become a problem when you are not able to find the courage to own up to your mistake. Particularly where in terms of balance of interest, you rather clean up.
Ẹ gbọ́ báyìí, ó ní pé we have been stripped naked outside. Afẹ́fẹ́ ti fẹ́, wọ́n ti rí fùrọ̀ adìyẹ àwọn. Ìyẹn ló kàn wọ́n pé tó ń jọ sọ yẹn ló kàn àwọn. Gbogbo tí Fúlàní dẹ̀ ṣe, wọ́n ò rántí pé ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ. Fúlàní ṣe ń tán ṣe nítorí pé wọ́n rí i pé àyè gba àwọn ni. Bí Nàìjíríà ò bá settle, gbogbo táwọn sọ ìwọ̀n ṣeré eré pa ni. Security ló yẹ kán deliberate lé lórí jù. Lóòótọ́ o, budget wọ́n láti debate lé lórí, but kẹ́ ẹ wá panu mọ́ lórí aburú tí Fúlàní sọ tí wọ́n ń ṣe, mi ò expect ẹ o. Mi ò tí rí debate kan so far tí National Assembly sọ tó jẹ́ pé dedicated to Fulanis, dedicated to their nefarious act. Mi ì tí rí so far. Ninth Senate tó lọ, after all, a rí bí ẹ̀ẹ̀mejì abẹ́ ẹ̀mẹ́ta tí Senator Smart Adeyemi dìde. It got to a stage the man said, "Let us close down this National Assembly and let every one of us go home. We are doing nothing because they are killing our people and we are doing nothing about it." Àwọn eléyìí ò ráyè o, ó dẹ̀ jẹ́ ìyàlẹ́nu fún mi. Màmá kan pè mí láti Saudi, kẹ́ ẹ lè mọ̀yà tó ń jẹ Yorùbá. Màmá kan pè mí láti Saudi pé ọmọ àwọn kó iṣu sílẹ̀ báyìí, Fúlàní dẹ̀ ń dẹran bọ̀ báyìí, oríṣu yẹn ó dẹ̀ rẹ̀ tó ní ń bẹ̀, ìyẹn fẹ́ gbéṣu yẹn lọ kó lọ ta odidi ọ̀fà 2 iṣu. Iṣu tó ń pè ní ọ̀fà kan, àwọn tó mọṣu, mo rò pé kìí ṣe 10, kìí ṣe 20 lọ́fà kan. Èèyàn wá kórú ẹ̀ méjì sílẹ̀, ó dẹ̀ da Fúlàní dẹ̀ ń dẹran bó dẹ̀ da lọ síbi, ó dẹ̀ direct àwọn màálù yẹn lọ síbi tí iṣu yẹn wà, ó dẹ̀ nìkan máa jẹ lójú ẹni tó ní. Ẹni tó ní sọ̀rọ̀, wọ́n wá níyẹn yọ bóyá yẹ gba wọ́n ló yọ rẹ́, ó fi ń nu àwọn màálù yẹn pé àṣẹ ẹ̀ mú gbó ni ìwọ tó dà wọ́n síbi lójú òun ló da ẹran sí pé kán máa jẹ iṣu. Olọ́wọ́ tí ọkùnrin yẹn gbé báyìí, Fúlàní mú ìdá tẹ̀lé ni, wọ́n bẹ́ ọrùn ọwọ́ yẹn dànù. Fọ́tò arákùnrin yẹn bá mi ṣó picture ẹ̀. Ọkùnrin ọ̀hún lẹ̀ ń wò yìí, ọwọ́ tó gbé máyà ẹ̀ wọ́n ti bẹ̀ ẹ̀. Fọ́tò ẹ̀ nìyẹn nílùú tó lọ́ba tó níjòyè. Màmá yẹn wá bi mí léèrè pé bàbá gbàgede, ṣé kò sáwọn onílẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá ni? Èmi dẹ̀rù pé àwọn ọmọ tó ń jagun gbalẹ̀ aṣọ tó ní tíyà mí. Ìyá ní ṣé kò sáwọn onílẹ̀ mọ́ ni? Àwọn tí wọ́n lè balẹ̀ sọ̀rọ̀ tí wọ́n máa sọ pé kílẹ̀ lọ ní gbogbo àwọn tí wọ́n fìyà jọmọ Yorùbá tí wọ́n dẹ̀ wà nílẹ̀ Yorùbá yìí, ó yá ìwọlẹ̀ lọ ní wọn lára. Ó ní wọ́n á dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ gbọ́rọ̀ tí ìyá yẹn sọ.
Alaikum warahmatullahi wabarakatuh. Ẹ ló bàbá gbàgede mọ̀, èmi ni mo bá yín sọ̀rọ̀ tán nísìn. Ìgbà tí ọmọ yìí fi ní ọwọ́ méjèèjì, Abdulateef, ìgbà tọ́wọ́ ẹ̀ méjèèjì fi wà ń bẹ̀, òun ló wà nísàlẹ̀ yìí. Ìgbà tí Fílàní gé e lọ́wọ́, òun ló wà lókè yẹn. Àwọn bàbá wa ò ní onílẹ̀ mọ́ ni, àbáwọn pẹ̀lú onílẹ̀ wa ń já. Tó bá yẹ pé àwọn ọba Yorùbá wa wọ́n yìí ní onílẹ̀ tí èsì ṣe pé àwọn pẹ̀lú onílẹ̀ ń já, agbára ń bẹ lọ́wọ́ wọn náà. Ọ̀nà mẹ́ta lọmọ Yorùbá fi ní agbára tó lè fi jà, táwọn ọba wa ní agbára tí wọ́n lè fi jà tí ó sì tí ó ṣẹ́. Irú Ìgàngà bímbo wọn ni wọ́n ti pa àwọn tí wọ́n tí Fílàní ti wọ̀lú tí wọ́n fi pààyàn lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ wọn. Ṣé bí wọ́n mọ bí wọ́n sin àwọn ẹni yẹn sí? Ṣé wọn ò gbọ́dọ̀ pè wọ́n kí wọ́n kó ẹgba láwọn òkú lọ́wọ́ ni? Pé kí wọ́n máa lọ na àwọn Fílàní lánàá pa kó lù tí màlúù wọn tí màlúù. Òkú ò ní dojú ìjà kọ̀yàn kọ́ mọ́ bàjá náà. Ẹlẹ́ẹ̀kejì, ṣé wọn ní onílẹ̀ mọ́ ni? Kí wọ́n ó bu yẹ̀pẹ̀ ilẹ̀ wọn, wọ́n bá a sọ̀rọ̀. Àwọn Fílàní ò wọ́n fẹ́ gbalẹ̀ yìí mọ́ mi lọ́wọ́. Ìwọ onílẹ̀ ilẹ̀ yìí bá ń lé gbogbo wọn, bá ń lé wọn pa, lé wọn kó lù mí. Èyí tó bá kọ̀ tí ò kó kó rún tọmọtọmọ, kí wọ́n fọ́n yẹ̀pẹ̀ wọn sí gbóná. Wọ́n bá fọ́n yẹ̀pẹ̀ wọn sórígun mẹ́rin ìlú, ó di dandan. Tó bá ṣe pé lóòótọ́ làwọn náà dúró tonílẹ̀ tí wọ́n sọ bá fẹ́ẹ̀kì onílé ọjà náà. Bọ́ba kan bá dán wò ń lù rẹ̀ torí ìdánwò ọba yòókù náà gbà. Wọ́n á pé wọ́n tulẹ̀ fáwọn Fílàní nìbàdàn. Ìlérí búwo ni kí wọ́n tù fún wọn. Wọ́n ó bu yẹ̀pẹ̀ lẹ̀, wọ́n bá yẹ̀pẹ̀ lẹ̀ sọ̀rọ̀, kó run gbogbo wọn, kó lé gbogbo wọn kó lù fún wa, kó lé wọn lálẹ́ pa ni, kó pa wọ́n dànù báwọn náà sì ń pààyàn. Wọ́n wá ń gbé ọmọ, wọ́n ń gba 100 million. Ìjọ ẹ̀ rí pàgbára ìjọba ọ̀ka agbára ìjọba ọ̀ka wọn mọ́nù. Bí wọ́n bá lé wọn kó lù tiwa, káwọn náà lé àwọn tìlú wa wá bá wa. Kí ló dé? Gidi gan lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ bíbí Yorùbá ni mí. Ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ti ṣe tó pọ̀ tí ó fi jó didi. Ní tó ṣe tí Fílàní fi gíre lọ́wọ́ ni pé àwọn méjì náà ni ìyá àti bàbá wọn bí. Ó wá rẹ màmá wọn, wọ́n fẹ́ gbé lọ sí hospital. Ó wá ní kó wọn lọ wàásù, kó wọn ò gbé lọ ọjà kí àwọn orí ìyá àwọn tọ́jú. Ó wàásù, ó kó kalẹ̀ báyìí, Fílàní sì ń da ẹran bọ́, ó sì lọ́ọ́ dẹran sérí iṣu rẹ̀. Àà, tí èsè pé òun ò sí ń bẹ́, ọba mú ẹgba oge oge, ọ̀nà màlúù kìíní, ọ̀nà màlúù kejì. Fílàní ní ọ̀gbádùn ni, kí lọ́ọ́ na màlúù sí? Òun dúró lérí ìdúró báyìí, ó sì da ẹran sérí iṣu òun wípé kó máa jẹ. Ó ní ṣé kí màlúù wọn má jẹun ni? Kí màlúù rẹ̀ má jẹun ní iṣu tóun gbé lọ́jà. Ọwọ́ ọ̀rẹ́ tó gbé òkè lẹ́lẹ́kejì pé kóun ó fi na màlúù báyìí dé, Fílàní gé ní ọwọ́ ni, iná lọ́wọ́ òsì rẹ̀ tí wọ́n gé òun. Ọmọ yẹn kò sí nǹkan tí ò ti rò tán. Níjó ní sọ pé òun fẹ́ para òun, pé bóun ó sì máa gbọ́ òun kiri. Àbúrò òun ló ti níyàwó, ló ti bímọ yìí, òun ò róbìn fẹ́, òun ò róbìn fẹ́. Èyí oko nísìnyí òjò òun ò rí sí oko mọ́. Géńdé ara báyìí ló fi lọ́ọ́ kọ́ṣẹ́ tí ń ṣe. Nísìnyí wọ́n ní ká mú 450,000 wá kí wọ́n fi ra ọwọ́ oníke tí wọ́n máa rà wọ́n yìí pé kó tiẹ̀ fi máa rí ọwọ́ gbé káàkiri. Ìgbà tí ò síbò láti ti fẹ́ sí, à ń gbin wàásù sọmọ ọlọ́mọ lọ́kàn náà ni. Kí ni Fílàní ń ṣe lérí ilẹ̀ wa?
Ṣé ẹ gbọ́ báyìí? Bó ṣe rí nìyẹn, bí wọ́n ṣe ń sọ pé ó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ìyá yẹn sọ̀rọ̀ ilẹ̀kùn, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́, ìwà tí Fúlàní tó ń wù láàrin àwa Yorùbá, láàrin Nàìjíríà, tí wọ́n fún wọn láyè rẹpẹtẹ pé kí wọ́n máa nìṣó. Ó ti lè débi pé kódà fúbọ́là, kódà àwọn oníspọ́ọ̀tù, mo wo fídíò, ẹ wo fídíò yìí, ẹ wo bí fúbọ́là ṣe ń gbé bọ́ọ̀rìn. Jáwò láàrin ìṣẹ́jú kan náà, jáwò láàrin.
You no know say you go stand. You know wetin that boy talk? He say he no believe say na only two dem go give us, they believe say na like 10 dem go give us. Say you no know say you go stand. I say why? He say no be today they dey pray every day.
See, your ball ba, your ball today is zero. You know why? Ball wey you carry.
See me, see you. No be one, no be one, no be only me. I don observe you. You know wetin that boy talk? He say he no believe say na only two dem go give us, they believe say na like 10 dem go give us. Say you no know say you go stand. I say why?
Kí la wá fẹ́ ṣe o? Kí ni Nàìjíríà, kí lọmọ Yorùbá fẹ́ ṣe? Ó lèmi ṣe ń pariwo pé kí Ìgbòho àti Gani Adams kí wọ́n kó àwọn ọmọ ogun lẹ́yìn, kí wọ́n bá wa ṣiṣẹ́ pọ̀. Ṣùgbọ́n èyí tá a dẹ̀ rí là ń rí yìí nílẹ̀ Yorùbá, èyí tá à ń rí là ń rí yìí o. Ọlọ́run má jẹ́ kí ìyà jọmọ Yorùbá pa. Kí ni ká ṣe? Ó la ṣe ń fàsìkò ìpè gbogbo àwọn, kì í ṣe Tinubu nìkan, gbogbo ọmọ Yorùbá. Mo sọ lánàá pé ẹni tó jẹ́ Inspector General of Police, Yorùbá ni. Ẹ tó jẹ́ Chief of Army Staff, Yorùbá ni. Kí ló wá dé? Kí ni ká ṣe? Kí ni ká ti gbọ́ wípé ìyà wa ń jà wá Yorùbá, pé Fúlàní ń gbé wa lọ́mọ lọ, wọ́n tún ṣe tó wù wọ́n? Eléyìí ò bójúmu, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ jálágbára lẹ̀ Yorùbá, àsìkò tẹ́ ẹ máa dìde rè. Ẹ̀yin ọba wa, ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n dìde. Mo gbọ́ lẹ́nìí ẹnìkan pè mí pé ṣé mo rántí wípé Governor Mákindé, ṣé mo rántí pé Gani Adams tí wọ́n fi ṣe Commandant General àwọn Àmọ̀tẹ́kùn? Mo ní bẹ́ẹ̀ ni. Ẹnìyẹn ní ṣé Gani Adams ti wá dìde, ṣó ti kó Àmọ̀tẹ́kùn lẹ́yìn, ṣé wọ́n ti gbèjà wa? Òní tó bó kọ̀ọ̀rọ̀ kan gbèjà wa. Ọ̀rọ̀ Ìgbòho ló kù tí wọ́n ń sọ o. Ìgbòho ni wọ́n ń tákù o. Gbogbo ọmọ lẹ́yìn wọn tó yẹ kí wọ́n, gbogbo àwọn tó ń display agbára lórí social media, tó yẹ kí wọ́n dìde kí wọ́n lọ bá Fúlàní. Bágbára bá ń gbòyàn, ṣé bẹ́ẹ̀ gbẹ̀yàn lèèyàn máa face? Yóò bá ọmọ yẹ ìyẹn lẹ agbára ń gbẹ̀yìn sí. Fúlàní tó ń pa ọmọ ìyá yẹn, agbára ògùn yìí sáwọn yẹn. Ẹbí ò rò pé bó ṣe yẹ kó rí nìyẹn o. Governor Ṣèyí Mákindé tó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ Commandant General àwọn Àmọ̀tẹ́kùn, ẹ kó àwọn, ẹ pé Commandant General, ẹ kó káwọn ọmọ lẹ́yìn ẹ̀ kí wọ́n wọnú igbó lọ. Àwọn Fúlàní tí ń ṣe àwọn Yorùbá léṣe àìmọye. Nítorí ẹ̀ wá bí mi nú ni pé kẹ́ ẹ gba owó, kẹ́ ẹ tún máa wá pàṣẹ.
Ẹ wo tán náà ṣe fún woman ní Kaduna yẹn tí a ṣe láàárọ̀. Fẹ́yìn tẹ́ bá wo fídíò àárọ̀ yìí, ṣóbojúmu tó. Èmi ò lọ́rọ̀ sọ o, ju wípé mo fẹ́, èmi ń fi àwọn fídíò sí yìí, mo ń fi wọ́n pè wá sákìyèsí. Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ máa lọ báyìí. Ẹnìkan pè mí nísìn láìpẹ́ yìí, mi ò tí ì wo fídíò yẹn o. Ó ní kí n wo Adé Buhari. Wọn lóbìnrin yẹn Adé Buhari, wọn ló pupa báyìí, máa ń sọ̀rọ̀ Tinubu. Mo dà pé mo ti rí ya ẹ̀rí lẹ́ẹ̀kan. Wọn ló sọ pé ó ní báárà ni mí, pé kán wà kan ṣe sọ̀rọ̀ mi bí mo ṣe ń gbowó. Mi ò tọrọ owó fúnra mi o, mi ò dẹ̀ kọ́ bọ́ anybody lápò o. Mo rò pé òun ò bímọ, mo rò pé kò bímọ. Mo máa ṣe wo fídíò yẹn ni, màá wá sọ̀rọ̀ lé lórí lọ́la. Tó bá pé lóòótọ́ ló sọ ọ̀rọ̀ tán sọ pé ó sọ yẹn, ní agbára Ọlọ́run, Fúlàní máa jí ọmọbìnrin yẹn gbé o, inshallah. Kọ́dún tó jálẹ̀, Fúlàní máa gbé lọ́mọ tí ó dẹ̀ ní rẹ́, tí ò ní rí olùrànlọ́wọ́ tó máa bá dá sí, inshallah. Owó tí mò ń gbà, owó mi kọ́, mi ní ká ẹ fún mi lówó kí n ná. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dáwó fọ́mọ yẹn, mo dúpẹ́ o. Ní ọ̀la, gbogbo owó tí mò ń send sáwọn òbí ọmọ yẹn ni mo ní receipt. Mo máa ń generate receipt tó wà ní orí, àbí kí n ṣe ń sìn ni. Ẹ jẹ́ kí n transfer gbogbo receipt. No, ẹ jẹ́ sọ̀rọ̀ ọmọ yẹn. Tó bá tí n bá sọ̀rọ̀ Adé Buhari lọ́la, torí wọ́n ti send fídíò yẹn sí mi, máa lọ wo fídíò yẹn. Ibi tó sọ pé ó ti dárúkọ mi pé mò ń tọrọ owó, kán wà kan ṣe sọ̀rọ̀ mi, ẹ̀ máa wò, máa dá ìjẹ́. Tó bá dóòtọ́ ló sọ, máa kó gbogbo receipt yẹn, owó láti day one tí mo ti ń transfer owó sí wọn, sáwọn òbí ọmọ yẹn. Inú mi dùn pé wọ́n fẹnu ara wọn confirm bí. Mi ò tọrọ owó fúnra mi o, mi ò nídìí owó anybody o. Bẹ́ẹ̀ bá fún mi, màá gbà, ṣùgbọ́n mi ò pé anybody rí láyé mi kí n ní ẹjọ́ ẹ fún mi lówó. Mi ò ṣe rí láyé mi o. Mi tọrọ owó fúnra mi. Mo dúpẹ́ fọlọ́run ní tó ṣe fún mi. Èmi tó ń fún yàn ni lórí ìjókòó mi ń bí lórí program yìí. Mo máa tún ṣe fún yàn bí tẹ́ ẹ máa wò sìn, màá tún ṣèmí fẹ́ lómi, torí alálejò nù ilé, ẹ máa dẹ̀ fojú ara yín rí wọn. Ẹni tẹ́ ẹ mọ̀ ni, tẹ́ ẹ ti ṣe lóore fúnra yín ni. Bẹ́ẹ̀ mi ṣe ń lo channel tèmi nìyẹn. Ń tá a gbé mi dìde fún ni kí n ran gbogbo ayé lọ́wọ́ la gbé mi dìde fún. Mi rò pé mo torí ìtara mi béèrè ₦1 bí rí. Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀, kò ní tọ́ sí mi lágbára Ọlọ́run. Ayé ò ní dá owó fún mi ₦1 tẹ́lẹ̀. Ọlọ́run ò ní jẹ́, kò ní tọ́ sí mi. Béèyàn bá wùn tó wùn mí, tó wùn lọ́kàn rẹ̀ pé bàbá gbàgede ó tọ́ sí owó, send account yẹ, mo máa ń send ẹ̀, wọ́n á fún mi. Mi ń pé ẹnikẹ́ni rí orí social media mo ti sọ yẹn. Ẹnikẹ́ni tí n bá pè rí pé mummy, ẹ jọ̀ọ́, ìyà jẹ mí, àbí daddy, ìyà jẹ mí, ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó, ẹ jọ̀ọ́, kó nítọ̀hún bá mi kọ sí comment, tàbí kó ṣe fídíò, kó lọ sọ́dọ̀ blogger mi, kó fún pé kó play ẹ̀ fún gbogbo ayé pé bàbá gbàgede mọ̀ ń parọ́. Tàbí tẹ́ ẹ bá rí lórí program mi, ibi tí mo ti kọ account details mi pé ẹ jọ̀ọ́, láti ran iléeṣẹ́ mi lọ́wọ́, ẹ bá mi fi. Àwọn èèyàn ń ṣe mi ì ṣe rí, mi dẹ̀ níṣẹ́ tí máa fi kú, torí pé mi ò ṣe program tèmi torí irú nǹkan bẹ́ẹ̀. Èmi tún ń ná fáwọn èèyàn ni, mo tún ń ná fáwọn èèyàn. Bá a ṣe gbé mi dìde nìyẹn, ìgbédìde pé kí n ran gbogbo ìlú lọ́wọ́ láyé tèmi. Sòtẹ́ bàbá ló fẹ́ bà mí lórúkọ jẹ́, ó dárúkọ bàbá gbàgede mọ̀ kó tọrọ owó. Lágbára Ọlọ́run, wọn máa jí ọmọbìnrin yẹn gbé o láìpẹ́ yìí. Wọ́n máa jí Adé Buhari. Tí ń bá wo fídíò yẹn, tó bá jẹ́ lóòótọ́ ló ṣe fídíò against mi, wọ́n máa jí ọmọ ẹ̀ gbé pẹ̀lú Fúlàní, máa gbé ẹ lọ́mọ kọ́dún tó jálẹ̀, inshallah, tó wà ní rọ́nà àbáyọ sí i, because ọmọ tá à ń dáwó fún yẹn, a lè filẹ̀ kò kú bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi dáwó fún pẹ̀lú Fọlárànmí Abdulmugni, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo tún ti send another 500,000 sí wọn lánàá. Another 500,000 mo tún ti send ẹ̀ again. Bí mo ṣe ń rí ni mo ṣe ń send ẹ̀. Mi ò ń jẹ́ kó dúró ní account mi, torí ẹ̀ mi lo personal account, NGO account mi mò ń lò. Mi ń dẹ̀ gba, mi ò gbà torí tara mi. Bówó yẹn ṣe ń mú ẹ rí pówó yìí tó ti lórúkọ, máa send ẹ̀ straight sí wọn ni. Àwọn òbí ọmọ yẹn náà gbọ́ mo yẹn sọ yìí. Mi ò náwó, mi ò gbawó, mi ò tọrọ owó lọ́wọ́ anybody o. Ẹni bá fẹ́ sọ mí lẹ́nu, Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ ni o. Bó ṣe rí nìyẹn. Mo lálejò kan nulẹ̀. Tẹ́ ẹ bá rántí, ọkọ àtìyàwó tí wọ́n jọ nípèníjà ojú, tí wọ́n wá máa ń fi owó iṣẹ́ tán bá ṣe fi ran àwọn èèyàn lọ́wọ́, tán fi ṣe NGO fún wọn. Mo gbé wọn wá bíbáyìí ní last year. Gbogbo yín pátá lẹ fìdùnnú hàn sí wọn. Ǹjẹ́ èmi ò tiẹ̀ mọ̀ iye tẹ́ ẹ fún un, torí account ẹ̀ la lò.
Mo dìídì ní kó pa account ẹ̀ straight ni, mi ò gbà sínú NGO wa, so mi mọ iye tẹ́yìn èèyàn fún un. Ṣùgbọ́n owó náà pọ̀ débi wípé ẹni lọ fi owó yẹn dá School for the Blind ló lọ dá sílẹ̀. Wọ́n ní pé gbogbo Ogun State as a whole, wọ́n níbì kan ṣoṣo ní School for the Blind wà. Wọ́n ní Ìjẹ̀bú Igbó ni wọ́n sọ pé ó wà. Wọ́n ló dẹ̀ máa ń ní àwọn ọmọ yẹn lára àwọn tó wà lógùn State, tó wà lábẹ́òkúta, tó wà káàkiri, láti máa lọ sódìdí ibẹ̀ yẹn lọ máa kàwé. Àìmọye ọmọ tó useless kiri lẹ̀ nísìngbà tí ò lójú tó fẹ́ fi kàwé. But ìdùnnú nì fún àwọn ọmọ tí wọ́n bá nípèníjà ojú wípé ní Abẹ́òkúta tiwa náà ń bí o, lágbára Ọlọ́run, Àrẹ́dòkun ti dá iléèwé àwọn tí wọ́n nípèníjà ojú sílẹ̀. Bó tiẹ̀ tí kò jẹ́ pé òun àtìyàwó ẹ̀ náà jọ nípèníjà ojú, ìyẹn ló wá mú wọn táwọn náà dá iléèwé yẹn sílẹ̀. Wọ́n wà lórí ìjókòó níbí báyìí, máa pè wọ́n wọlé. Wọ́n wá tọrọ owó o, wọ́n wá fi ìdùnnú hàn wípé ẹ̀yin èèyàn, owó tẹ́ fún àwọn táwọn fi ṣeré o. Èmi kọ́ ni mo gbowó, mi ò gbọ́ owó. Èmi fúnra mi máa fún wọn ní owó lọ́wọ́ ara mi lénìí láti fi appreciate èyí tí wọ́n ṣe, kí wọ́n lè fi develop school yẹn dáadáa. Mo ti rí fídíò school yẹn pẹ̀ kò tẹ́ mi lọ́rùn tó ránṣẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ̀ lọ́wọ́ ara mi kò ti máa fún wọn lówó lénìí lọ́wọ́ ara mi. Mi ò tọrọ owó lọ́wọ́ anybody o. Bó ṣe rí nìyẹn. Ẹ jọ, ẹ bá mi pé ọkọ àtìyàwó wọlé lẹ́yìn tá a bá ṣe ìpolówó yìí kí wọ́n máa bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Tẹ bá wọ ẹ̀gbẹ́ òsì mi bí, ẹ rí àlejò wa tá a gbà. Òdú ni wọ́n lórí ìkànnì yìí, wọn kì í ṣe àìmọ̀ fólókó. Orúkọ wọn Àrẹ́dọlá kọ́ ni?
Àrẹ́dòkun.
Àrẹ́dòkun Náà Àrẹ́dòkun Ọmọnìyí Akínpẹ̀lú Àrẹ́dòkun.
Bẹ́ẹ̀ni. Akínpẹ̀lú. Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá lẹ́ẹ̀kan rí tí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá mi lù wọ́n lẹ́gọ̀ọ́ ẹnu, tẹ́ ẹ dẹ̀ ṣe oore bàǹtà bàǹtà fún wọn. Kódà látara oore tẹ́ ẹ ṣe fún wọn ló tún gbé wọn wá yìí. Ní tí wọ́n fi oore tẹ́ ẹ ṣe fún wọn ṣe ló gbé wọn wá yìí. Ẹ jẹ́ kí n wá ṣàlàyé bí wọ́n ti jẹ́ fáǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ rí wọn fún ìgbà àkọ́kọ́, for the first time bí aṣọ lóyìnbó. Àwọn ní arákùnrin yẹn tó nípèníjà ojú àtàwọn àtìyàwó wọn tí wọ́n wá ń da salary wọn papọ̀ láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Ìyàwó á gba salary, ọkọ náà gba salary, iṣẹ́ ìjọba làwọn méjèèjì ṣe. Wọ́n wá mú salary wọn, wọ́n á papọ̀, wọ́n fi ń ṣe NGO, non-governmental organization, débi wípé àwọn ọmọ tí wọ́n nípèníjà ojú bíi tiwọn, wọ́n ń rán wọn níléèwé, débi pa àti rí youth corper láàrin wọn tó ti serve, tó ti ń serve ìjọba.
Ó ti parí.
Òkòdò wọn ló ti serve tán báyìí, tó rọ́dún tó kọjá láti gbé wọn wá níbi September last year yẹn ni wọ́n wá sí August. Bẹ́ẹ̀ ni, ní last year. Ìyàwó wọn sẹ́ á gba salary, á dẹ̀ kó salary yẹn fọ́kọ pé kí wọ́n máa fi ṣe NGO. Ó ká mi lára, mo bẹ̀rẹ̀ sí ní bí wọ́n pé ṣé government sponsor wọn ní? Rárá o. Wọ́n ka èèyàn 10, 20 ńgbà yẹn tí wọ́n ti rán níléèwé láti primary wọ secondary. Wọ́n ti rán wọn kan láti secondary wọ university, tán ti ṣe tán, tán ti jáde. Ṣé ẹ rántí wọ́n sìn tí ẹ̀yin èèyàn bá mi dáwó fún rẹpẹtẹ gan-an? Owó tẹ́ wá dá fún wọn gbà yẹn, wọn ò ná owó yẹn. Níṣe ni wọ́n lọ bẹ̀rẹ̀ léèwé, the school for the blind. Ó ní wọ́n lọ bẹ̀rẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ṣàfẹ́ ṣe aráyé lóore ló sá wà lórí ẹ̀mí wọn. Èyí tó bà mí nínú jẹ́ ni pé ní gbogbo Ogun State, gbogbo state ṣe tó, kò sí school for the blind jù Ìjẹ̀bú lọ.
Ìlú bọ́lẹ̀ ló wà ní Ìjẹ̀bú náà?
Ìjẹ̀bú-Igbó.
Ìjẹ̀bú-Igbó nìkan ló wà ní gbogbo Ogun State. Àwọn dẹ̀ tún lẹ́ni àkọ́kọ́ tó máa dálẹ̀ sí state capital Abẹ́òkúta. Wọ́n wá fẹ́ wá ṣàlàyé bíléèwé ṣe jẹ́. Wọ́n dẹ̀ fẹ́ kí gbogbo àwọn tí wọ́n nípèníjà ojú kí wọ́n mọ̀ ń pa iléèwé yìí. Ó ní mo ṣe ní kán kí n gbé wọn wá. Wọ́n ti launch school yẹn láìpẹ́ yìí ni wọ́n launch ẹ̀. Wọ́n pè mí pàápàá ńjọ́ náà, ṣùgbọ́n kò sáyè láti lọ. Wọ́n fẹ́ ṣàlàyé nípa iléèwé yẹn. Á wà play àwọn tó ṣẹlẹ̀ ìjọ yẹn, àtàlàyé nípa iléèwé, torí pé wọ́n ti record gbogbo ẹ̀ bí iléèwé yẹn ṣe rí. Oníkálukú náà máa fojú ara ẹ̀ rí classroom. Kódà wọ́n ti lọ́mọ méjì tó ti wọ school yẹn pàápàá tán ti ń kọ́ṣẹ́ lọ. Ó yá, ẹ bá mi kí bàbá wa Ààrẹ Dòkun Ọmọnìyàbí Akínpẹ̀lú, ẹ bá mi kí wọn káàbọ̀. Ẹ ra sà o.
Yes, sir.
Ẹ ra sà, ẹ kújọ́ mẹ́ta sà.
Yes, sir. Ẹ ṣeun gbogbo ìgbà wa.
Ọlọ́run Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣeun, àdúpẹ́ sà. Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́ sí Ẹni ṣàṣetì sà.
Àmín o. Àmín, àmín.
Ẹ ṣeun púpọ̀ sà.
Àwọn olólùfẹ́ wa tí wọ́n ràn yín lọ́wọ́, àwọn ní kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé.
Ṣé ẹ rá wa, ẹ fà wá lẹ̀.
Ẹ ṣe. Gbogbo iná la ní láti kí ẹ̀yin bàbá wa, màmá wa, àǹtí wa, brọ́dà wa, èyí tí ẹ ràn wá lọ́wọ́ nígbà yẹn. A dúpẹ́ lọ́wọ́ yín, a lò yín lọ́gọ̀ọ́ ẹnu. A dẹ̀ dúpẹ́ fún àtìlẹ́yìn ìrànlọ́wọ́ tẹ́ ṣe. Inú wa dùn jọjọ nítorí pé láìsí ẹ̀yin náà kò sí ohun táwa náà lè ṣe. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run lò yín láti lè tún fi tún ràn wá lọ́wọ́ sí, láti lè tún mú ìtẹ̀síwájú bá NGO wa yìí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Gẹ́gẹ́ bí bàbá wa ti sọ ṣáájú, àwọn ìrànlọ́wọ́ yìí àti tún fi tún ṣe àwọn kankan kalẹ̀ sí ìlú Abẹ́òkúta, èyí tó jẹ́ ìrọ̀rùn fún àwọn tó bá ti ní ìpèníjà ojú tí wọ́n ti ń rò pé ó ti tán, kò tí ì tán rárá. That's just the beginning of a new dawn. So a dẹ̀ ti fi establish ilé ìwé fún àwọn tó ní ìpèníjà ojú níbẹ̀ lọ́wọ́lọ́wọ́, àti ní àwọn ọmọ méjì tó ti wà in admission, tó ti ń kàwé lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ rí wọn máa kàwé fún wa náà nínú àwọn fídíò tó máa tún fi show fún wa, ká lè mọ̀ yìí pé kò ń ṣe eré rárá, ohun tó jẹ́ tòótọ́ ni.
Ẹ káàbọ̀. Ẹ n tí mo fẹ́ bi yín ni pé iléèwé yẹn, ǹjẹ́ tí ẹ ní èròǹgbà náà láti fi tó ìjọba ìpínlẹ̀ Ògùn létí?
Yes, sir. Yes, sir. A ò ní èròǹgbà láti fi tó wọn létí báyìí báyìí nítorí ipa yẹn ò tí ì tó. Tó tá a bá ti dọ́dọ̀ ìjọba, wọ́n máa béèrè owó. Kí dẹ̀ ni owó tó máa béèrè pé ni you have to register with Ministry of Education, and when we are talking of registration of a school now, we are talking of a huge amount of money. But kò sí bó ṣe lè hùn kó pẹ́ tó, ìjọba náà sì máa mọ̀. Wọ́n sì ti ń mọ̀, wọn ì tí ì ṣetán tiwa ni wọ́n sì ń bọ̀.
Ẹ jẹ́ kí n tí mò ń béèrè tí ẹ̀kọ́ nìyẹn. Kì í ṣe registration pẹ̀lú ìjọba. Ìfitólétí fúnjọba tèmi ń béèrè ó ní pé kí ìjọba lè ran iléèwé yẹn lọ́wọ́, nítorí pé irú nǹkan tá à ń tẹ̀ ń ṣe yìí, ah, n tó tóbi ní iṣẹ́ ojúṣe ìjọba lẹ̀ ń bájọba ṣe, because àìmọye àwọn ọmọ Ogun State tó jẹ́ pé wọ́n nípèníjà ojú.
Yes, sir.
Ọmọ míì nísìn ó ń rìn kiri tó ń tọrọ owó kiri ni. Ẹlòmíì ti rò pé ó ti tán fóun. Bẹ̀tọ̀ Ọlọ́run ṣálò ẹ̀yìn àtìyàwó yín ṣá láti máa fún àwọn tó bá nípèníjà, láti máa fún wọn ní hope pé there is still hope, kò tí ì parí síbẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Àìmọye ọmọ ló ti tara yín ṣoríire. Ó di dandan káwọn ọmọ tiyín náà ṣoríire o.
Àmín.
Torí ẹ kó wọn wá bí ní the last time. Mo rí àwọn ọmọ yín, mo wà shocked pé, ah, ẹ̀yin náà bímọ. Ẹ òun ọba ń tẹ̀lé ń rí, kì í ṣe pé àwọn ọmọ yín nìkan lẹ̀ náà lé, ẹ̀ ń ná fọ́mọ ọlọ́mọ tẹ́ ń rí káàkiri, tẹ́ ń mú wá sọ́dọ̀ yín, ẹ̀ ń fún wọn lóúnjẹ, ẹ̀ ń fún wọn nílé, ẹ̀ ń fún wọn gbogbo ẹ̀. Tó ẹ tún ti wá kọ́léèwé nísìn. Ǹjẹ́ a lè rí nǹkan kan nípa school yẹn, àwọn fídíò tẹ́ ṣe, ṣé ká lọ wò tẹ́ ẹ ṣàlàyé nípa ẹ̀?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tá a wà nílé, tá a jọ wà nílé, ẹ jẹ́ ká wo fọ́nrán yìí. Ọ̀rọ̀ ní nípa iléèwé yẹn, documentary tán ṣe ni, ẹ jẹ́ á jọ wò.
Access School for the Blind in Abeokuta, Ogun State. Here we are presently. This is our classroom that we made use for the learning for the students. And before we go into that, we can see our two students are on admission that are learning right now. But we will still come back to that. I want us to take a look to our first room where they are sleeping and the other room, likewise some other things. Then we will later come back to this. Let us go.
Tó bá fẹ́ ṣoore, ọ̀rẹ́ mi, máa wò tí wọn, ìyẹn àwọn tí ó kù mọ́ oore. Ìwọ dábọ̀ máa ṣoore lọ, torí oore dára. Màmí Ẹ́sà Àjàyí Abímbọ́lá, ó ń ṣoore kò kábàámọ̀.
Okay, sir.
Yes, sir. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, yàrá àkọ́kọ́ ni. Bí a bá wo bí, a rí pé ibùsùn mẹ́ta ló wà níbí. So tí wọ́n dẹ̀ ń lo méjì nínú ẹ̀, ó kù ẹyọ kan tí kò tíì sí ọ̀kankan lórí ẹ̀. So ibi ni yàrá ìwọ̀sí wọn tí wọ́n ń gbé lẹ́yìn tó bá parí iṣẹ́ òòjọ́ wọn tán, tó bá kàwé tán ní èyí. Bẹ́ẹ̀ ni yàrá kejì náà wà lẹ́ tí màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tún tẹ̀síwájú láti débẹ̀ láti tún wò àwọn nǹkan tí ó wà níbẹ̀. A tún ní bíbáyìí náà, a ní bẹ́ẹ̀dì méjì ní bíbáyìí. Pákó kan ní kò tí ì sí mattress lórí ẹ̀, but báwọn student bá ṣe ń dé, a máa get mattress, a dẹ̀ tún máa ṣe ohun tó bá yẹ síbẹ̀. So yàrá kejì náà ni a wà tí a ní bẹ́ẹ̀dì méjì níbí. So gbogbo bẹ́ẹ̀dì tá a ní ló jẹ́ márùn-ún, ṣùgbọ́n a ní student méjì ní on admission ní báyìí báyìí. Bákan náà, tá a bá lọ síwájú, tá a bá gba bí yìí sìn, a rí pé yàrá ilé ìtura wọn ni èyí tí í ṣe toilet, water closet ni omi ń yọ, òun náà la ti ń wò wọ́n ṣe fi hàn wá ní ojú ìran yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. So ìkejì náà dẹ̀ rèé, gẹ́gẹ́ bí ẹ ti ń wò ní ojú amóhùnmáwòrán wa tí à ń ṣe lọ láti fi hàn fún wa àwọn nǹkan tí a ti put in order fún àǹfààní àwọn tó bá wá fún àwọn ẹ̀kọ́ àwọn tó ní ìpèníjà ojú ní iléèwé wa níbí ní Akínpẹ̀lú Àrẹ́dòkun Access School for the Blind ní Abẹ́òkúta.
Kí la mú wáyé, kí la máa mú rọrùn?
So bí a ti ń ṣe léyìí tán, à ń tẹ̀síwájú láti lọ sí ọ́fíìsì èyí tó jẹ́ admin office, òun ni a wà yìí. So this is our admin office. We are still managing for now. Bí a bá wò, a rí tó ṣì wà little bit scanty and a lot of things náà lè ṣe put in order, but díẹ̀díẹ̀ náà ni a ti ń ṣe. So ibìbẹ̀ kan náà láti bẹ̀rẹ̀. So a lè gbàgbọ́ wípé a túbọ̀ dára sí jù báyìí lọ. Yes, sir.
Yeah.
So níbi tí à ń wọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ibí yìí ni ilé ìdáná oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ wa, èyí tá a ti ń sè, tá a ti ń sọ. Mo rò pé iná ti rí gbogbo wọn, àwọn ìwọ́n bẹ́ wọn rè ká má dọ̀bẹ̀ lọ. So a ti rí àwọn nǹkan tí a ní níbí. So bí a ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ náà ní tá a bá lè wo bí ìlànà rẹ̀, ó sì nílò àwọn nǹkan mìíràn tá a ti put in order. Ṣùgbọ́n a gbàgbọ́ pé ní kò pẹ́ kò jìn, gbogbo ẹ̀ náà ni ó máa jẹ jáde. So ká padà wá sí ibí báyìí, a rí i pé yàrá ìkàwé la wà yìí. Tí a bá wo ọwọ́ òsì mi, ọwọ́ àlàáfíà mi ń bí, èyí ni wọ́n ń pè ní kọ̀ǹpútà. Àwọn kọ̀ǹpútà tí a fi ń kọ́ wọn níṣẹ́ sí ní ilé tó jẹ́ pé ó ń mú ìrànlọ́wọ́ bá àwa ta ní ìpèníjà ẹ̀yà ojú. Ṣùgbọ́n torí pé kò sí iná, a ò bá ní ká go into it and on it kẹ́ lè rí àwọn iṣẹ́ tí a fi ń ṣe, torí there is an application tí a ti gbà sórí ẹ̀ tó ń fún wa ní feedback gbogbo nǹkan tá a bá ṣe lórí ẹ̀. So we have just two desktop presently tí à ń lò fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ wa lọ́wọ́lọ́wọ́. Bákan náà, àwọn akẹ́kọ̀ọ́ wa náà, àwọn méjì ni wọ́n wà ní on admission báyìí tí wọ́n ń kàwé. Orúkọ ẹni àkọ́kọ́ ni Miss Ẹkúndayọ̀ God's Glory. So orúkọ brother mi kejì ni
Okay, sir.
Orúkọ ẹni kejì ni Mr. Kẹ́hìn Àmọ̀ṣá Kẹ́hìndé. So wọ́n dẹ̀ ti ń ka ìwé wọn láti ìbẹ̀rẹ̀ ọdún, torí ní ọdún tó parí ni a ṣe commissioning of the school, èyí tí wọ́n ti ń kàwé báyìí. Bí a bá wo iwájú wọn, a rí i pé wọ́n ṣí bọ́ọ̀sì kan lẹ̀, eléyìí wọ́n pè ní typewriter, èyí tí wọ́n fi ń kọ̀wé tó máa ń tẹ̀wé lórí ẹ̀ dáradára, èyí tó yẹ ń fún wọn ní àǹfààní láti lè kọ̀wé sí àwọn tí ó bá ní ìpèníjà, ẹni sí ẹni tó bá ní tí ò ní ìpèníjà ẹ̀yà ara, pàápàá ojú, èyí tó máa fún wọn ní àǹfààní láti lè type fún wọn, wọ́n lè fi kọ̀wé, tó jẹ́ pé ó máa fún wọn láǹfààní láti lè kọ̀wé sí wọn, tí wọ́n lè ní oore ọ̀fẹ́ láti lè mọ nǹkan tí wọ́n ń sọ, láti lè fi tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn. Bákan náà, wọ́n ń pè ìwé ẹ̀kọ́ kan ní Braille reading. Braille reading yìí, èyí dúró fún àwọn tí ó jẹ́ pé Akẹgbẹ́ wọn tí wọ́n ní ìpèníjà ojú bíi tiwọn ni. Miss Ekundayo, how are you doing today? So ìwé tó wà wájú yìí, mo rò pé kókó gàrí ni àbí kò ń ṣe kó ṣe kókó gàrí? Ok, ṣẹlẹ̀ bá wa ka díẹ̀ nínú ẹ̀ kí àwọn màmá wa, bàbá wa tó ń wà kán bá wa wo nǹkan tí à ń sọ nípa ẹ̀.
Fẹ́ sọ̀pọ̀ èèyàn dọ́lọ́rọ̀.
Ekundayo Rosemary Abisola.
Ìrànlọ́wọ́ Jèhófà.
Topic:
Ọ̀pọ̀ èèyàn á tara mi dìde.
Broken
Torí ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ òun náà lẹ́nu kejì tọ́jú rẹ̀.
homes. Bible passage. Bible passage. Genesis chapter 25, verses 24 to 34. Then the memory verse. Memory verse is Mark chapter 3, verses 25. And it says, "And if a house is divided against itself, that house can not stand."
Thank you, Miss Ekundayo. Mo rò pé ẹ̀yin bàbá màmá wa, tẹ́ bá wọ̀ ẹ́ ní ẹni tó ní ìpèníjà ojú, kí ló ń kà? Ohun tó ń kà ni mo gbé dání. Ẹ rí, ó dàbí kókó gàrí bàbá fọwọ́ kàn, ṣùgbọ́n ó ní ìtumọ̀ sí i. Mo rẹ̀ lẹ́yìn tó rẹ̀ jẹ́ special teachers, tẹ́ bá ń wò lójú àwòrán, ẹ lè fojú kà pé ó ń ka the right thing for us, nítorí pé a ti kọ́ ìgbà tó débi náà ló bẹ̀rẹ̀ sí ní mọ̀, ló dẹ̀ ti ní òye láti lè máa kà á sí wa létí. Bákan náà, Mr. Kẹ́hìndé.
Yes, sir.
Báwo ni kíkọ́? Mo rò pé ẹ̀yin náà ní nǹkan níwájú wa ń bí ẹni typewriter, ẹ̀dẹ̀ tún ní braille kan lọ́wọ́. Èwo lẹ́yìn náà níbẹ̀ kẹ́ka fún àwọn èèyàn wa nílé kan rí ability tí ẹ ti tún ní gbàtẹ́délé ìwé?
My name is Amasha Kehinde Gabriel. B for bot, C for cat, E for B, D for do, E for F, F for firm, G for go, H for half, J for justice, K for knowledge, L for light, M for more.
Thank you very much. Mo rò pé ẹ̀yin bàbá màmá wa tí ẹ tún ń bá wa bọ̀ látàárọ̀, tá a bá ní ká tún wò àwọn nǹkan tó ń kà rẹ̀ o, kì í ṣe print rárá, nítorí pé ó ní ìpèníjà ojú. Braille náà ń pè é. Ẹ rí pé gbogbo ẹ̀ kókó ni, kókó gàrí, ṣùgbọ́n torí pé ó ti fi ọwọ́ feel ẹ̀, ó ti nítumọ̀ nǹkan tí kókó kọ̀ọ̀kan dúró fún ló fi lè ṣe eléyìí. Ní báyìí, iléèwé Akínpẹ̀lú Àrẹ́dòkun la wà yìí, ibi tá a ti ń gba àwọn, tá a ti ń kọ́ àwọn tí ó ní ìpèníjà ẹ̀yà ojú síléèwé, tí a dẹ̀ ń gbìyànjú láti dá ìrètí tí àrùkò ti sọnù padà sínú wọn. Ibẹ̀ la wà yìí. Ṣùgbọ́n mo fẹ́ kó tún yé wa sí pé a sì ní èròǹgbà láti lè fẹ́ school yìí sí dáadáa, pàápàá lórí ọ̀rọ̀ kọ̀ǹpútà. Kọ̀ǹpútà jẹ́ ibi ẹ̀ka kan tó jẹ́ pé ó ń gba odidi ilé kan fúnra ẹni, torí there are lot of section by sections tó wà lórí ẹ̀ ta ní láti pín yẹlẹyẹlẹ, nítorí pé a lè kó gbogbo wọn pọ̀. Ṣùgbọ́n láti ibì kan náà ta ti bẹ̀rẹ̀ náà la fi bẹ̀rẹ̀ báyìí báyìí. Bákan náà, nípa ti ẹ̀ka olórin, ìyẹn ìwò tiẹ̀ ṣe é sọ, musical instrument náà àti ń gbèrò láti mọ bá ṣe máa ní tiwa tá a tún mọ máa, nítorí a lot of millions of talent ló ń ṣègbè nínú àwọn tó ní ìpèníjà ojú, pàápàá ní Ògùn State àwà, kò kéré rárá rárá. Mo dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ pé bẹ́ẹ̀ tí ń wò ìtẹ́ ń ṣe ìrànlọ́wọ́ ìtọ́ Ọlọ́run bá fi sí lọ́kàn, Ọlọ́run á bá wa ràn yín lọ́wọ́. Lẹ́ẹ̀kan, orúkọ tèmi.
Continue, sir.
Ok, lórúkọ tèmi lẹ́ẹ̀kan ni Àrẹ́dọ̀kun Akínpẹ̀lú, alábòjútó ilé ìwé Akínpẹ̀lú Àrẹ́dọ̀kun Access School for the Blind. Once again, thank you very much.
Lẹ́ni kejì rẹ̀ o, ọ̀rẹ́ mi, ràn lọ́wọ́, ràn lọ́wọ́ o.
Iléèwé náà láti fojú ara wa rí yìí, ká fi lè mọ̀ pé kì í ṣe kékeré ṣeréṣeré rárá. Oríire ńlá ló jẹ́ o fún ìpínlẹ̀ Ògùn wípé ìjọba ló ní tìjẹ̀bú Igbó, àbí?
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n individual ló wá dá ilé yìí lẹ̀. Wọ́n nílò ìrànlọ́wọ́ ìjọba.
Ẹ jẹ́ ká jọ bá wọn gbé àgbọn yẹn dórí. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàwé tán lónìí sìn, wọn ò ríṣẹ́ fi ṣe, ìpèníjà ojúdé lójijì. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ ka nǹkan kan rárá. Opportunity lélẹ́yìí jẹ́ bẹ́ẹ̀ bá ní ọmọ tó nípèníjà ojú, kí wọ́n mú ọmọ yẹn wá sírú iléèwé bẹ́ẹ̀. Kò lùsí o, kì í ṣe ọmọ tá a máa dànù. A lè sọ tọ́mọ náà lè dà lọ́la, a lè sọ o. Torí pé ó nípèníjà ojú, ìyẹn ò sọ páyé ẹ̀ tí wàá bàjẹ́ rárá o. Irú wọn ń kọ́lé, wọ́n ń ra mọ́tò, wọn ṣoríire. Example ni àwọn ọkọ àtìyàwó tí wọ́n jọ gbọ́ wọn gbọ́ra wọn yé, tí wọ́n ń fi ìwọ̀nba tán ní ṣe gbogbo ayé lóore báyìí. Ẹ rí tú tí wọ́n ń pa. Ẹ wo ọmọbìnrin yẹn bó ṣe ń kàwé fèrè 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 fèrè. Ẹ wo ọmọkùnrin yẹn náà. Ẹ̀yin tí ẹ bá ń wá iléèwé fún àwọn tí wọ́n nípèníjà ojú, ẹ má ṣe, ẹ má gbúlọ̀ dààmú mọ́, ẹ má bú mú wọn bọ̀ ní Akínpẹ̀lú Àrẹ́dòkun Access School for the Handicap, for the Blind. Kò sí bọ́mọ náà ṣe lè sọ pé òun ò ríran tó, yóò kàwé gerege, tóun náà sì ṣoríire. Wọ́n ní hostel, wọ́n ń ṣoúnjẹ fún wọn, owó pọ́rọ́kú báyìí ni wọ́n ń gbà lọ́wọ́ wọn. Lágbára Ọlọ́run sà, èmi náà á fi 100,000 lórúkọ BGI TV á fi ran iléèwé yìí lọ́wọ́.
Ẹ ṣé púpọ̀ Thank you very much.
Kí àwa náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wà nílé, tẹ́ bá rí pé ẹ fẹ́ bá mi ràn wọ́n lọ́wọ́, àkáǹtì wọn rèé.
Ẹ ṣé.
Ẹ ti ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún wọn, ó ní wọ́n fi kọ́, wọ́n fi dá léèwé yìí lẹ́ o. Ìrànlọ́wọ́ tẹ́yìn èèyàn ṣe fún wọn, gbogbo owó tẹ́ ẹ dá fún wọn gbà tí wọ́n wá, tẹ́ àwọn èèyàn pé wọ́n tó appreciate wọn, gbogbo owó tẹ́ fún wọn gbà yẹn, ní tí wọ́n fowó yẹn ṣe ni. Ẹ wá rí látọ̀dọ̀ tèmi náà, Mr. Akínpẹ̀lú, ẹ jẹ́ kémi náà transfer 100,000 lórúkọ BGI TV sí àkáǹtì yẹn.
Yes, sir. Okay, sir.
Kí lẹ pè? UBA àbí?
UBA, bẹ́ẹ̀ ni sir.
Ok, ó yẹ pé àkáǹtì yẹn.
20 53 09 10 55.
20 53 09 10 55. Ok. Yeah. Mọ́mì, ẹ check ẹ̀, ó ti lọ.
All right.
Tí wọ́n bá ń tí àwa náà tí a ní lágbára lórúkọ BGI TV láti fi ran iléèwé yìí lọ́wọ́, Ọ̀ ni àwa náà la gbé la fún yín yìí.
Tó bá ti rí kó jẹ́ Ẹ ṣé púpọ̀ sir. Ọlọ́run túbọ̀ máa bùkún yín lọ́wọ́. Ẹ ṣé, máa dúpẹ́ sir. Ẹ ṣé púpọ̀ sir.
Ó ti wọlé sir.
All right.
Ẹ ṣeun o.
Ẹ ṣé o, Mr. Alhaji o. Ẹ ṣé, máa dúpẹ́ o. Ọlọ́run túbọ̀ máa ràn yín
Èyí tá a jọ wà fúnra wa, ó wù mí kó jẹ́ pé iléèwé yìí ti bá máa rí báyìí, kó ti di normal building ńlá gan-an, kó ti jẹ́ permanent site yín lẹ máa wà, kó dẹ̀ ti di tí student máa máa wá bẹ̀ lágbára lọ. Bó ṣe máa rí nìyẹn. In fact, Ọlọ́run ló mọ bó ṣe appreciate àtọkọ àtìyàwó yín tó.
Ẹ ṣé púpọ̀ sir.
Lágbára Ọlọ́run, gbogbo bí táwọn ọmọ yín bá dé, wọn máa rá láàánú ni o.
Ẹ ṣé, Àmín Ọlọ́run.
Dáadáa tẹ́ ń ṣe, dáadáa tẹ́ ń ṣe, dáadáa tẹ́ ń ṣe fáwọn èèyàn, tẹ́ ẹ sá ní èròǹgbà fún àwọn tí wọ́n jẹ́ pé wọ́n nípèníjà, tẹ́ ẹ sá sọ pé wọ́n ní useless nínú ayé, tẹ́ ẹ ní pé wọ́n ní dọmọ amúgbó, wọ́n ní dọmọ àsùnta, àwọn ọmọ tí yín náà wọ́n ní ṣègbè lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín. Àmín.
Tó o ní ọṣẹ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wo tèní, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́. Aláwìyé Adébá Sàbúrì, ọmọ àbá tíṣà lábẹ́òkúta lèmi jẹ́, àti bàbá wa Akínpẹ̀lú Àrẹ́dòkun, àwọn náà ni a jọ parí ètò tí a ṣetán yìí. Adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun. Tó bá fẹ́ pè yín, fóònù nọ́mbà wo ni kí wọ́n pè yín sí?
Ẹ wọ́n lè máa pè mí sórí fóònù nọ́mbà méjì: 081
081 23 26 86 10.
23 26 86 10.
Lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ má bá mi tẹ nọ́mbà yẹn síta.
081 23 26 86 10.
081 23 26 86 10.
Ẹlẹ́kejì rẹ̀ 070 36 61 97 91.
070 36 61 97 91. Lẹ́ẹ̀kan sí.
070 36 61 97 91.
070 36 61 97 91.
Yes, sir.
Ẹ orúkọ bàbá wa, nọ́mbà bàbá wa Akínpẹ̀lú Àrẹ́dòkun Àlàbí, orúkọ wọn, nọ́mbà wọn ni ẹ gbọ́ tí a ti pè yẹn. Account number tí tẹ́yìn náà bá nífẹ̀ẹ́ sí láti fún wọn ní nǹkan kan láti fi ran iléèwé yẹn lọ́wọ́, account number tí ẹ sanwó sí. Mọ́mì, ṣó ti wọlé títọ̀dọ̀ mi? Ó ti wọlé. Àwọn Ọlọ́run ṣeun.
Ẹ ṣé púpọ̀ sir.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe. Ní táwa náà ní Láti fi bá yín dá sí rèé, Torí pé ẹ̀ ń ṣe nǹkan tí kódà ẹni tó jẹ́ pàbárapá gan ò lè ṣe lẹ̀ ń ṣe yìí.
Ẹ ṣé. Olúwa ní sọ.
Ẹ́ ẹ dẹ̀ ń ràn àwọn èèyàn lọ́wọ́, kò sí pé bóyá nìkan dìde mọ́ yín, kò sí pé kinní ìwọ̀nba tẹ̀ ń rí náà lẹ tún fi ń ṣe wọ́n lóore, lẹ tún fi ń kódà Ọlọ́run á gbà fún yín o.
Àmín.
Ọlọ́run á gbà fún yín, Ọlọ́run á rántí yín o.
Àmín.
Ọlọ́run á rántí yín o. Phone number yẹn, bá mi display síta. Account number yẹn náà lẹ̀ ń wò yẹn, 07036619791. Òun náà ní phone number wọn. Ìkànnì yẹn nínú ẹ̀, ẹ ti gbọ́ kejì náà. Ẹ gbìyànjú kẹ́ pè wọ́n. Ó lè jẹ́ nǹkan lẹ́yìn fẹ́ donate fún school yẹn. Wọ́n nídìí kọ̀ǹpútà tó pọ̀. Bẹ́ẹ̀ ni, Yàtọ̀ fún student tó jẹ́ pé tẹ́ ẹ bá ní anybody tàbí ẹnikẹ́ni tó ní ìpèníjà ojú, ẹni kí wọ́n máa bọ̀, kí wọ́n pe nọ́mbà wọn, wọ́n á sọ níbo ni ẹni school yẹn wà.
Bẹ́ẹ̀ni, dáadáa. Ó wà ní Abiola Way, ní Crown Royal bus stop, opposite Crown Royal Hotel, ọ̀nà tó lọ sínú iléeṣẹ́ rédíò Sweet FM. Òun gangan ọ̀nà yẹn ni. Tẹ́ bá ti wọnú ẹ̀ báyìí, ilé kẹrin lọ́wọ́ ọ̀tún ni. Ilé kẹrin lọ́wọ́ ọ̀tún.
Òní school yẹn Ṣé signboard ẹ̀ wà ń ta?
Signboard ẹ̀ wà ńbẹ̀.
That's right, that's right, that's right.
Wà ńbẹ̀. Tẹ́ bá ti wọnú street, tẹ́ bá ti ń wọ ọwọ́ ọ̀tún, wọ́n á rí sign poster building ńlá láti ilẹ̀ mara lé yẹn, ó tóbi gan.
Ńlá. Ó dà bẹ́ẹ̀. Ṣé ẹ ti gbọ́ báyìí, ẹ̀yin tí ẹ bá bọ̀ ní Abẹ́òkúta tàbí tẹ̀ gbọ́ Abẹ́òkúta, tẹ́ ẹ ní ọmọ kan àbí kejì tẹ́ fẹ́ mú lọ iléèwé yẹn, tàbí ẹ nírànlọ́wọ́ kan tẹ́ fẹ́ ṣe fún school yẹn kó fi lè dodindi, òun náà lẹ́gbọ́ yẹn. Yorùbá sọ pé a journey of 1,000 miles begins with one step. Àwọn ti take one step yẹn, kó wá di ńlá lókù, á dẹ̀ di ńlá lágbára Ọlọ́run Ọba.
Àmín o, Jésù.
Ẹ ṣé o.
Ẹ ṣé púpọ̀ sir.
Láyọ̀ o.
All right.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.